Ẹ káàbọ̀ padà sórí ètò. A lérò pé ẹ gbádùn àwọn orin tí a mú wá fún yín lónìí. Abala tí a wà náà ni abala èyí tí ó kan ẹ̀yin ará ìlú gbọ̀ngbọ̀ngbọ̀n, èyí tí a pè ní abala ìjíròrò, tí a ti mọ̀ mú àwọn àlejò wa, tá sì ti mọ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ó kan ẹ̀yin ará ìlú. Ọ̀rọ̀ tá sì fẹ́ gbé yẹ̀wò náà ní lónìí, òun ni ìyanṣẹ́lódì tó wáyé ní ìpínlẹ̀ Kaduna ní àárín ọ̀sẹ̀ yìí àti àríyànjiyàn tí ó fà láàrin gómìnà ìpínlẹ̀ Kaduna àti olórí ti àwọn àjọ òṣìṣẹ́ ti ìjọba ní ìpínlẹ̀ Kaduna. A sì ti ní àwọn àlejò ní orí ètò lónìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé èmi àti Rachel Robert nìkan kọ́ la máa wà ní orí abala yìí. A máa ní bí àwọn àlejò kan àbí méjì tí ó máa wà pẹ̀lú wa ní orí ètò yìí. Àwọn àlejò wa tòní, àwọn náà ní Sharafadeen Okewoye, tí wọ́n jẹ́ amòfin ti ìjọba, àti ọ̀gbẹ́ni Stephen Adéwálé, tí wọ́n jẹ́ òpìtàn. Èèyàn pàtàkì sí ni àwọn méjì. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kí àwọn ará ilé.
Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa ní ilé, a kú dédé àsìkò yìí o.
Mo kẹ́yàn wa pé ẹ kú ìkàlẹ̀ o.
Ẹ ṣe, ẹ ṣeun gan. Abala bíi tèmi àti ẹ̀kọ́kọ́ jẹ́ ká ti kọ́kọ́ máa wò ni màá fẹ́ kí a wo ọ̀rọ̀ tí amòfin Fẹ́mi Fálànà tí ó kọ́kọ́ sọ lórí àríyànjiyàn tó wáyé láàrin ìjọba ìpínlẹ̀ Kaduna, ìyẹn El-Rufai, àti olórí àwọn àjọ olóṣìṣẹ́ ti ìjọba níbẹ̀, ìyẹn Ayuba Wabba. Nǹkan tí Fẹ́mi Fálànà tó sọ náà ni pé ó lòdì sí òfin ìjọba láti wá jẹ́ pé gómìnà ìpínlẹ̀ kan yóò wá kéde pé olórí àjọ òṣìṣẹ́ ìjọba yóò wá kéde gẹ́gẹ́ bí ọ̀daràn pé àwọn ń wà. Ó ní ó lòdì sí òfin ìjọba, òfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ̀yin lè rí sọ sí ọ̀rẹ́? Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti abala yẹn náà.
Ẹ ṣeun olóòtú rẹ. Lákọ̀ọ́kọ́ náà, bóyá àwọn agbẹjọ́rò, bóyá àwọn amòfin wa máa lè bá wa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn dáadáa. Ṣùgbọ́n níwọ̀n ojú tèmi gẹ́gẹ́ bí, nítorí ẹ mọ̀ àwọn òfin mi wà tó jẹ́ pé orílẹ̀-èdè wa pé gbogbo wa náà ló jẹ́ wípé a ní í ṣe pẹ̀lú lòfin yẹn ló ní lóde tófin bá dẹ̀ dé wa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, a ní ẹ̀tọ́ láti pé ká tiẹ̀ lè fi ẹnu sí bí òfin yẹn bí ó ṣe máa lọ. Ìdí nìyẹn tó pé bẹ́ẹ̀ tí tẹ́ bá ti rí ìwé òfin wa, bó tiẹ̀ jẹ́ wípé ẹ kì í ṣe pé bóyá ẹnìkankan wa ló kọ pé bó ṣe máa rí ni, ẹ máa rí wípé ìwé òfin yẹn ìbẹ̀rẹ̀ wọn ní pé àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ohun tí yẹn sọ ni pé òfin yẹn ó ti de gbogbo wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn amòfin wa máa lè bá wa tàn mọ́lẹ̀ sí ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá wo ohun tó ti ń lọ nípínlẹ̀ Kaduna láàrin àwọn àjọ olórí àwọn àjọ òṣìṣẹ́ àti ìpínlẹ̀ àti gómìnà ìpínlẹ̀ Kaduna àbí ìjọba ìpínlẹ̀ Kaduna, ẹ máa rí wípé púpọ̀ nínú àwọn ọ̀rọ̀ wọn ló jẹ́ wípé bí ọ̀rọ̀ bí òṣèlú lásán ni, pé tí wọ́n bá ó dàbí ìgbà tá a nílé ẹ̀kọ́ gíga tán ní à pé a dé pé a ti pé à ń wá olórí wa yẹn, vice chancellor wa o, táwọn ọmọ ilé ẹ̀kọ́ máa bá tán. Kì í ṣe pé bóyá a fi òfin kankan síta pé bóyá a ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti pé ká mú ká declare olórí ọ̀gá àjọ yunifásitì wọn tẹ́. Ṣùgbọ́n pé ọ̀rọ̀ òṣèlú yẹn pé kó ṣáà lè kọ́kọ́rọ̀ yẹn ṣáà lè gbóná sí, kó lè gbóná sí, ó ṣeé ṣe kó jẹ́ pé bí nǹkan tí ó tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, nítorí wípé kì í ṣe pé bóyá gómìnà ìpínlẹ̀ Kaduna Ayuba Wabba wà ní Kaduna fún púpọ̀ àmì ìmọ̀ bí ó sì wà ń bẹ̀ sí, ṣùgbọ́n níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí.
Lẹ́yìn ìgbà tí wọ́n ti kéde ẹ̀ gan lòun gan tó wá ṣẹ̀ṣẹ̀ sọ pé òun lọ sí ilé ìjọba.
So gẹ́gẹ́ bí tèmi ṣe rí, èmi rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òṣèlú lásán pé kí gbogbo ẹ̀ ṣáà lè.
Ẹ jẹ́ kí a bá amòfin wa sọ̀rọ̀. Kí lẹ̀yin lè sọ sí ọ̀rọ̀ yìí? Ìjẹ́ ó lòdì sófin ni àbí ó tọ̀nà lábẹ́ òfin?
Ẹ ṣe àtọkùn. Abala òfin tí agbẹjọ́rò Fẹ́mi Fálànà ń tọ́ka sí ni tí a ń pè ní Miscellaneous Offences Act, tí ó dẹ̀ jẹ́ òfin ìjọba àpapọ̀, kò ń ṣe òfin ìjọba ìpínlẹ̀, tó túmọ̀ sí wípé gómìnà Kaduna, Malam El-Rufai, ò ní ẹ̀tọ́ ní abẹ́ òfin láti sọ wípé òun fẹ́ gbéyàn kan dè tàbí pé mo sọ pé èèyàn kan á ń wá lábẹ́ òfin ìjọba àpapọ̀, torí pé ìdálù níṣèlú. Ó hàn gedegbe gedegbe wípé nǹkan tí gómìnà ìpínlẹ̀ Kaduna sọ wọn, àwọn náà ti kọjá ààyè tàbí agbára tí òfin fún wọn. Ìyẹn ni màá ṣe sọ wípé nǹkan tí ẹlẹ́kejì mi sọ nípa wípé bóyá àwáwí olóṣèlú lásán ni, Bóyá kan ṣàtẹ́tònú láti ṣàṣọ wípé ká dẹ́rù bà àwọn èèyàn ni, nítorí pé Mallam El-Rufai tí mo mọ̀, wọ́n mọ òfin tó tú wọn, tó dè wọ́n. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ mọ̀ wípé nǹkan tí wọ́n sọ yẹn kò sí lágbára gómìnà kankan láti sọ. Ṣùgbọ́n ibi tí màá ti wá sọ wípé a gbọ́dọ̀ wá fọwọ́ yẹpẹrẹ mu ni wípé òfin orílẹ̀-èdè Nàìjíríà sọ fún wa wípé gómìnà ni alábòójútó pátápátá ètò ààbò ní ìpínlẹ̀. Tó bá wá sọ fọ́lọ́pàá wípé ẹ mú ẹni yìí wá, ó dán kí ọlọ́pàá tẹ̀lé nǹkan tó bá sọ. Ṣùgbọ́n bákan náà, ọlọ́pàá náà gbọ́dọ̀ tẹ̀lé òfin tàbí ìlànà tí òfin tún gbé kalẹ̀, tí a máa ń pè ní pọ́n gbọ́dọ̀ tẹ̀lé lawful order. So a jẹ́ kó yọ abẹ́yẹn pé ó fẹ́ pàkàṣọ díẹ̀. Mo dẹ̀ pé díẹ̀ náà ni Comrade Ayuba Wabba ṣe jáde sí gbangba wálé àlọ́jọ́ tí wọ́n sọ pé wọ́n ń wá pé mí rèé o. Ó tún kó àwọn àjọ tó ń fẹ̀hónú àwọn òṣìṣẹ́, ó tún kó wọn lọ síwájú ilé ìjọba pé gbangba làṣà ta àtòyìnká là ń dáwọ́ bò ó, láfẹ́ mú mi, mo dé, ẹ wá mú mi. Ẹ̀ẹ́dẹ̀ rí pé àwọn ọlọ́pàá náà wọ́n kàn dúró, wọ́n ń wò náà ni, wọ́n lè mú, nítorí pé wọ́n wò ó pé ó ti dàgbà donú ìgò àwòmọ́jú ní fàdíyẹ. So nǹkan tí mo kàn fẹ́ fàyọ fún wa ni wípé ẹ bóyá ká sọ wípé gómìnà El-Rufai náà kàn táwò náà ni, bóyá ẹ̀rù á ba àwọn òṣìṣẹ́, ṣùgbọ́n wọn jẹ́ kẹ́rù bà wọ́n, wọ́n bá kìíní yẹn lọ. So níwòye tèmi, èmi lérò wípé àwọn tó wà ní ìgbọnnu ìjọba wa, wọ́n gbọ́dọ̀ máa ní àkíyèsí wípé tí bàtà bá ti ń dún panlápanlá, ó fẹ́ ya ni. Torí pé lójú tèmi báyìí, fẹ́ lè sọ wípé ojú ti gómìnà Kaduna. Àyùbá náà wá sọ pé ọ̀ọ́bì èmi rẹ̀ ọ̀ọ́bì, and ẹ̀ẹ́dẹ̀ rí i pé nígbà tó bá wá pabamba rẹ̀, ìjọba àpapọ̀ wá dá sí pé ẹ̀yin méjèèjì ẹ jèbùrẹ́, àwọn olùgbẹ́bẹ̀, ẹ wá sí gbangba ká.
Pẹ̀lú dídá sí ọ̀hún náà, àwọn wàhálà kọ̀ọ̀kan náà ṣe.
Ẹ gbọ́dọ̀ ẹ mọ̀ pé nǹkan yẹn ó ti wà ńlẹ̀ ó tójọ́ 3. Ẹ tẹ́ bá wò dáadáa, àwọn tí gómìnà Kaduna ń sọ pé wọ́n ń dà lóru, àwọn tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ wọn, wọ́n máa tó bí 7,000 sókè. Àwọn igan ṣe rí àwọn igan, ṣe rí àwọn igan, wọ́n tó ṣe, wọ́n tó fẹ̀hónú wọn láìpẹ́ nìkan bá sọ pé ó yá ẹ̀, nítorí wọ́n sọ pé wọ́n ń fẹ̀hónú àwọn yìí, 1,000 gan tó dà lóru. Nǹkan tá a dẹ̀ rí láti ìgbà tó ti bẹ̀rẹ̀ warning strike, ẹ̀mi ò mọ Yorùbá warning, ìkìlọ̀ oníkìlọ̀, nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ náà, wọ́n dẹ̀ dọ́mi àlàáfíà lóru, wọ́n ń lọ, wọ́n ń bọ̀, ṣùgbọ́n bọ́n ṣe lọ sọ ń bọ̀ náà, ó di dandan kí ètò ìgbòkègbodò ọkọ̀, káràkátà kó pa á lára, nítorí pé a ní a fẹ́ jẹyin, a dẹ̀ fẹ́ fọ́ ẹyin, ẹ̀ẹ̀kan láfọ̀ mú, a fẹ́ bímọ, a dẹ̀ fẹ́ rẹ́jẹ̀. So tá a bá sọ pé a fẹ́ yan ṣẹ́ lóde, a dẹ̀ fẹ́ ṣe ìwọ́de, ó di dandan kí ó sì pa lára kékeré. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ wípé a díyàn lọ́wọ́, má rà, má tà, má lọ, má rìn, ẹ kò dẹ̀ sí. Tó bá tó àsìkò báyà lẹ́yìn wákàtí kan, ó di dandan káwọn tó ń ṣèfẹ̀hónú wọn nínú kó rẹ̀ wọ́n, tàbí kán níbi kan tó máa sọ pé àwọn fẹ́ fi àbọ̀ sí àlàáfíà rẹ̀ tó padà jọba. Àgbèjọba tí ó rí lè rí wípé kò dẹ̀ dẹrùn o, ó yẹ kó fi wọ́n lẹ̀. Nígbà tó bá rẹ̀ wọ́n á jókòó, wọ́n á pọ̀ lọlé wọn.
Ẹ jẹ́ ká padà sí ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn gan pàápàá, ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀, ìyẹn ni dídádúró tí gómìnà El-Rufai tí ó dá àwọn òṣìṣẹ́ ìjọba yẹn dúró. Ìdí tí ó sì fi dá wọn dúró ó ní pé wọn ò nílò wọn, nítorí pé wọ́n ti pọ̀ jù, wọ́n sì ń jẹ́ kí owó tí ìjọba àpapọ̀ fi ń ránṣẹ́ sí ìpínlẹ̀ ọ̀hún, wọn ò jẹ́ kí ó tó, pé wọ́n ń gbà tó bí 87% nínú owó tí ìjọba àpapọ̀ fi ń ránṣẹ́, pé nígbà táwọn bá sì sanwó iṣẹ́ wọn, pọ̀pọ̀lọpọ̀ nu wọn tún kí ń lọ bí iṣẹ́. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ nu wa la lè sọ pé pàápàá jùlọ ní ìpele ti ìjọba ìbílẹ̀, wọn kì í sábà lọ bí iṣẹ́. Ẹlòmíì gan ọjọ́ 3 ló máa lọ, àwọn míì gan wọn tẹ̀ ní lọ tóṣù máa fi parí. Ó díjọ́ tóṣù bá fẹ́ parí, wọn á lọ láti lọ gba owó oṣù. Ní ìwòye tí yín, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ amòfin. Ní ìwòye tí yín, ṣé àwáwí tí gómìnà sọ yẹn, ṣé ó múnádóko, ṣé ó ṣe dìmú gẹ́gẹ́ bí ọ̀rọ̀?
Tí a bá fetí sí nǹkan tí àwọn àjọ òṣìṣẹ́ ń sọ, wọn ò sọ wípé ìjọba ìpínlẹ̀ ò lẹ́tọ̀ọ́ láti dá àwọn òṣìṣẹ́ dúró. Ní tí wọ́n ń sọ ni wípé ó ní ìlànà tá a tẹ̀lé. Ní tó fa èdè àìyedè ní tí mo dẹ̀ lérò wípé yẹ kájọ jókòó kájọ ní tí gómìnà sọ yìí, ẹ lóòótọ́ àti lódodo, tá a bá wò dáadáa, ọ̀rọ̀ wà ń bẹ̀, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ní ìgbésẹ̀ tí a gbọ́dọ̀ fi ṣe. A kàn lè dédé jí ní ọ̀sán kọ̀ọ̀kan ká sọ pé àwọn 7,000 òṣìṣẹ́ la fẹ́ dá dúró. Ó lágbára.
Ọ̀gbẹ́ni Stephen, ojú wo lẹ fi wò?
Ẹ ṣeun olóòtú.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, gbogbo nǹkan ló yẹ kó ní ìlànà, àti pé ẹ̀tọ́ ìjọba àkọ́kọ́ ni wípé kí wọ́n tiẹ̀ rí wípé ààbò wà fún àwọn ènìyàn wọn. Tá a bá dẹ̀ wá ń sọ̀rọ̀ ààbò, ààbò ní í ṣe pẹ̀lú pé bóyá ti ọ̀rọ̀ pé bóyá wọ́n pé apá lè sùn, ó ní ṣe pẹ̀lú ti ọ̀rọ̀ ti olówó dé náà, ti ọ̀rọ̀ ti táwọn ló tán pè ní finance, táwọn olóyìnbó pè ní financial security, tó jẹ́ pé tí ìjọba bá wà, ara àwọn nǹkan tó yẹ kí ìjọba wá rí i dájú wípé àwọn ènìyàn wọn wípé wọ́n ní nìyẹn. Tá a bá dẹ̀ wá ń wo ọ̀rọ̀ ti ìjọba àti ọ̀rọ̀ àwọn àti àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, a máa rí wípé kì í ṣe pé nítorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna yìí, bíi pé ìpínlẹ̀ Kaduna tiẹ̀ jẹ́ ìpínlẹ̀ tó láyà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ kì í ṣe pé bóyá ìpínlẹ̀ tó máa parí sí nìyẹn, nítorí wípé gbogbo nǹkan tí ìpínlẹ̀ Kaduna àti gómìnà ìpínlẹ̀ Kaduna tó ń ṣe, bíi pé bóyá ó fi ń àwọn gómìnà yòókù, ẹ máa rí pé wọ́n tàdí sẹ́yìn, wọ́n ń wò, wọ́n fẹ́ wò bóyá ó ṣeé ṣe kó tiẹ̀ ṣeé ṣe nílẹ̀ káwọn náà kí wọ́n lè ṣe, nítorí wípé gbogbo àwọn gómìnà ló ti ń pariwo pé owó tó ń wọlé, pówó yẹn ò tó, pé táwọn bá ṣe san gbogbo owó àwọn òṣìṣẹ́ wọ̀nyí,
Tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ní
Òṣìṣẹ́ tán.
pé nǹkan tó máa kù pé kéke pé kò ní tó. Ṣùgbọ́n tá a bá wá wo oògùn orí bíbẹ́ kọ́ ni Nítorí wípé tẹ́ bá wo ìtàn bí gbogbo nǹkan wọ̀nyí ṣe ń lọ ní orílẹ̀, máa rí wípé bí kò sí pé tíjọba bá dáhùn òṣèlú tán bá ní pé torí nǹkan báyìí ni, kò sígbà tí nǹkan yẹn tẹ́ pé kò tiẹ̀ tún ní dàrú jù yẹn lọ.
Orí bíbẹ́, oògùn orí fífọ́.
Ẹ máa wọ ọdún 1985 fún àpẹẹrẹ, ńgbà tí ààrẹ àná, ààrẹ ti ológun ti Ibrahim Babangida, tí wọ́n dé orí àlééfà, kó tó di pé wọ́n dé orí àlééfà ní àwọn àjọ àgbáyé náà ti ń jẹ́ kó yé wa pé ẹ̀yin ìpínlẹ̀, ẹ̀yin orílẹ̀-èdè tó jẹ́ wípé fẹ́ ní ìdàgbàsókè yìí, pé ó máa pẹ́ kí ìdàgbàsókè yìí tó lè wá, nítorí wípé ìjọba ò yẹ kó ní ohunkóhun ṣe pẹ̀lú pé à ń san owó fún àwọn òṣìṣẹ́, pé ìjọba ò ní, pé kò yẹ kán ní ohunkóhun ṣe Pé owó tí ìjọba bá máa ní, pé owó tó yẹ kó jẹ́ pọ́n máa fi ṣe ìdàgbàsókè fún ìlú ni, pé ẹ fi gbogbo àwọn ọ̀rọ̀ òṣìṣẹ́ àbí ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ti ètò ọrọ̀ ajé, pé ẹ filẹ̀ fún àwọn ti aládàáni.
Kàn wọ́n rárá.
Nígbà yẹn dẹ̀ nìyí, ẹ máa rí pé púpọ̀ nínú ní orílẹ̀-èdè wa, àwọn àkọsílẹ̀ jẹ́ kó yé wa wípé kò dàbí ìsìn tiẹ̀ ìsìn báyìí. Àkọọ́lẹ̀ tiẹ̀ jẹ́ kó yé wa pé bí yàtọ̀ sí páwọn kan tó yẹ pé wọ́n dá dúró, bí ìdá 60 ló jẹ́ wípé aládàáni ni wọ́n ń bá ṣiṣẹ́ ní orílẹ̀-èdè wa. Ṣùgbọ́n nígbà yẹn, bí ìdá 85, ìyẹn 75% àwọn èèyàn ló jẹ́ wípé ìjọba ni wọ́n ń bá ṣiṣẹ́, ló jẹ́ wípé abẹ́ ìjọba ni wọ́n ti ń gba owó. Nígbà yẹn, ìjọba wá gba àbọ̀dé nǹkan tó ń pè ní structural adjustment program gbà yẹn láti ọ̀dọ̀ àwọn àjọ àgbáyé ni wọ́n fi da gbogbo àwọn oríṣiríṣi ogunlọ́gọ̀ àwọn òṣìṣẹ́ dànù gbà yẹn. Tẹ́ bá wá wò láti gbà yẹn sí ìsìn yẹn, máa wá rí wípé kò ń ṣe pé bóyá ìdàgbàsókè kankan ti wà àbí pé bóyá ìlọsíwájú kankan ti wà tójú tàtẹ̀yìnwá lọ. Tá bá wá ń wo ti ọ̀rọ̀ ti pé gómìnà àti àwọn kìíní lákọ̀ọ́kọ́ ná, iṣẹ́ gómìnà ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan, gómìnà ló jẹ́ wípé wọ́n ní ó jẹ́ olórí, kì í ṣe ètò ààbò nìkan, olórí ìlú ní ìpínlẹ̀. Tẹ́ bá dẹ̀ wò ní abẹ́ ti ìjọba tó jẹ́ wípé à ń ṣe yẹn, ti federal system of government, gómìnà tó bá tiẹ̀ jẹ́ ìlú tán ti ń ṣe dáadáa gan, gómìnà gan tiẹ̀ ní àwọn àǹfààní kan tó jẹ́ pé wọ́n lè ṣe, tó jẹ́ pé ààrẹ orílẹ̀-èdè gan tó jẹ́ wípé kò lè tó jẹ́ pé kò lè tí ò lè gbé ṣe.
Lè ṣe.
Tá a bá wá pé òótọ́ ni gómìnà sọ pé àwọn àjọ òṣìṣẹ́ wọ̀nyí, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, pàápàá ti àwọn ìjọba, pé púpọ̀ nínú wọn ló jẹ́ wípé wọn kò síṣẹ́ tán ṣe mọ́. Ṣùgbọ́n tá a bá wá fẹ́ wo ẹ lè tá a bá fẹ́ ní àwọn wo ló yẹ ká bú, ìjọba náà la máa bú, nítorí wípé kó tó di ọdún 1985 tá a sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ máa rí wípé ìjọba, Ministry of Works wa, ìgbà yẹn wọ́n pa nǹkan ní PWD, gbogbo wọn bẹ́yẹn, tó jẹ́ wípé gbogbo ọ̀nà tá à ń ṣe wọ̀nyí, gbogbo ọ̀nà tẹ́rí wọ̀nyí, àwọn ni wọ́n ń ṣe. Tán bá gbà yín pé nǹkan báyìí, pé ministry báyìí lẹ ti, pé àjọ ilé iṣẹ́ báyìí lẹ ti ń ṣiṣẹ́ o, ẹ máa mọ nǹkan tẹ́ fẹ́ ṣe. Ministry of Information gbà yẹn ní àwọn àjọ ti ètò ìròyìn, iṣẹ́ àwọn ló jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ ní àwọn bíi irú àwọn Ondo State Radio Vision Corporation àtàwọn ilé iṣẹ́ ti àwọn náà ń ṣe nǹkan.
Nǹkan wọ̀nyẹn. Ṣùgbọ́n gbà tíjọba bá wá gbé ìgbésẹ̀ pé ó dáa pé gbogbo nǹkan wọ̀nyí pé a ní gbé fún yín mọ́, pé àwọn wá bẹ̀ sí ní gbé jáde bíi contract tó jẹ́ wípé àwọn ara wọn náà ni wọ́n máa gbé fún. Àwọn èèyàn á tún lọ gbá àwọn òyìnbó míì wá nítorí pé àwọn tó gbé contract fún ga àwọn gan lè má lè ṣe. Wọ́n á tún lọ gbá àwọn òyìnbó míì wá, àwọn èèyàn á tún káwọn míì sọ̀dí. Nígbà wá di pé bóyá àwọn ministry tá a tiẹ̀ ní kò tiẹ̀ ṣiṣẹ́ kankan tó ń ṣe mọ́. Tẹ́ ẹ bá dé Ministry of Works wa ní ìpínlẹ̀ Ondo àbí ní gbogbo ìpínlẹ̀ ń sìn, ẹ máa rí wípé kì í ṣe pé kò síṣẹ́ kankan tó jẹ́ wípé ó ṣe ó jẹ́ gbòógì tí wọ́n ń ṣe. Nítorí náà ìjọba náà ló jẹ́ wípé àmàbúlà àkọ́kọ́ tí olórí bá dẹ̀ ti wà níbì kan, tó lórí bá ń bú àwọn ọmọlẹ́yìn ẹ̀ pé wọn ò wá síbi iṣẹ́ déédéé, wọn ò ṣe báyìí, olórí yẹn fúnra ẹ̀ náà ló jẹ́ wípé ó kù díẹ̀ káàtó fún, nítorí wípé ó yẹ kí ìjọba fúnra wọn kí wọ́n ní nígbà tá a tiẹ̀ wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, nǹkan sì dáa ju eléyìí lọ ńgbà yẹn. Àwọn kan wà ńgbà yẹn tí wọ́n ń pè ní mo ti gbàgbé nǹkan tán lè pè wọ́n ní Yorùbá, tó jẹ́ wípé àwọn ni wọ́n máa máa wá sí ilé ìwé tí wọ́n máa máa wò bóyá àwọn ọmọ ilé ẹ̀kọ́ wá, bóyá àwọn olùkọ́, bóyá wọ́n wá, tó jẹ́ pé tó bá Àwọn olùbẹ̀wò tí wọ́n bá ń bọ̀ ńgbà yẹn, mo rántí bí ẹ̀rù ṣe máa ń bá àwọn ọ̀gá, àwọn olùkọ́ wa, nítorí pé àwọn fúnra wọn ti máa wo gbogbo àwọn ìwé wa, wọ́n ti máa wo gbogbo ẹ̀ pé
Olùbẹ̀wò.
Àwọn gan ti sáré kọ àwọn ìwé ìdánilẹ́kọ̀ọ́ wọn.
àwọn fúnra wọn ti máa jókòó Kọ ìwé ìdánilẹ́kọ̀ọ́, wọ́n ti máa rí pé gbogbo nǹkan pé bẹ́ẹ̀ ni olórí ẹ̀yẹn headmistress ló máa máa sá kiri, ló máa máa rí pé gbogbo nǹkan lọ létòlétò. Ṣùgbọ́n sì kò sí gbogbo nǹkan wọ̀nyẹn mọ́. Tá a bá wá ní pé a fẹ́ da àwọn èèyàn dànù, ká má gbàgbé pé tá a bá wo, ẹ wo ìpínlẹ̀ wa fún àpẹẹrẹ, ní ìpínlẹ̀ tá a wà lénìí, ẹ máa rí wípé tí àwọn òṣìṣẹ́ tí wọn ò bá gba owó, ẹ máa rí pé gbogbo nǹkan ló jẹ́ wípé ó máa pa lára. Ó lójú ìpínlẹ̀ tó jẹ́ wípé bóyá gbogbo ètò ọrọ̀ ajé wọn tí ò rọ̀ mọ́ iye owó tí wọ́n ń gbà láti tí àwọn òṣìṣẹ́ ń gbà, àwọn òṣìṣẹ́ yẹn ló máa gbọ́ tó ẹ́ pọ́n máa mú dé ọjà, tówó yẹn máa fi rìnrìn tó máa fi dé sàlẹ̀. Àwa tá à ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ aládàáni nípínlẹ̀ Ondo fún àpẹẹrẹ, àpò àwọn tó jẹ́ wípé wọ́n níṣẹ́ tiwọn, wọn ọ̀pọ̀ kò dàbí ìlú Èkó. Tó bá jẹ́ ìlú Èkó sí àbí àwọn ìpínlẹ̀ kankan bí ìpínlẹ̀ Rivers, wọ́n lè tètè mọ́ lára. Ìgbà kan tiẹ̀ wà nípínlẹ̀ Èkó ní ayé ìjọba ti Bọ́lá Tinubu ńgbà yẹn, tó jẹ́ fún pé fún bí ọdún 2 ni àwọn òṣìṣẹ́ fi lọ sí, kò sẹ́ni tó mọ̀ lára. Ìyẹn ò dẹ̀ ní pé kí gómìnà Tinubu má tún wọlé padà ní fún ẹlẹ́kejì. Ìdí ni wípé àìmọye àwọn ènìyàn tó jẹ́ wípé iṣẹ́ tó ń Ṣùgbọ́n àwọn púpọ̀ nínú àwọn ìpínlẹ̀ wa kò rí báwọn yẹn.
Aládàáni.
Ohun tó yẹ kí àwọn gómìnà wa kó jẹ́ wípé kó jẹ́ tó yẹ kí wọ́n wò nìyẹn. Tá a bá wá ní pé a fẹ́ da àwọn wọ̀nyí dànù, ìgbésẹ̀ àkọ́kọ́ tó yẹ ká kọ́kọ́ tiẹ̀ gbé ni wípé ká kọ́kọ́ rí wípé a tiẹ̀ ṣe ètò bí àwọn mínísítírì wa bí wọ́n ṣe máa máa ṣiṣẹ́ dáadáa. Tá a bá wá ṣe, àìmọye àwọn tó wà ńbẹ̀ tó jẹ́ wípé wọn ò tiẹ̀ mọ nǹkan kan mọ́. Púpọ̀ náà ló jẹ́ wípé wọn ò tiẹ̀ kún ojú òṣùwọ̀n tí wọ́n wà ńbẹ̀. Àìmọye wọn tó jẹ́ wípé ẹ má jòyè àyín lẹ́nu pé lára àwọn tí wọ́n dànù yín sìn àti wọ́n tán lé dànù yín sìn, ó lè jẹ́ pé ẹgbẹ̀rún àìmọye náà ló jẹ́ pé bí àwọn ò tiẹ̀ ń wá sí ibi iṣẹ́ rárá tí wọ́n. Ṣùgbọ́n nítorí wípé gbogbo nǹkan wọ̀nyẹn ó pa oríṣiríṣi àwọn èèyàn lára, àti pé tó bá jẹ́ pé tó bá ní tọ́nà àbá tó bá lè yọrí sí rere nípínlẹ̀ Kaduna, ó máa pa àìmọye àwọn ìpínlẹ̀ míì lára. Ìdí nìyẹn. Ṣùgbọ́n ká ìwọ̀ntúnwọ̀nsì ló yẹ ká wò, nítorí wípé kì í ṣe pé ẹ̀bi àwọn gómìnà yẹn náà ní tán bá tẹ́ bá wo púpọ̀ nínú àwọn àlàyé wọn wọ̀nyẹn, àwọn àlàyé wọ̀nyẹn púpọ̀ ló jẹ́ pé mọ́ lórí, ṣùgbọ́n àwọn náà la ṣe máa dá lẹ́bi, nítorí pé ìjọba náà ló jẹ́ kí àwọn àjọ òṣìṣẹ́ ló jẹ́ kí àwọn iṣẹ́ ìjọba wa tó jẹ́ pé kó jẹ́ tó.
Àmọ́ tá a bá tún ní ká wò, tí ìjọba bá ń ṣe àlàyé, ó máa ń ṣòro fún àwọn ará ìlú láti gba ọ̀rọ̀ náà gbọ́, torí púpọ̀ gbà ni kò fẹ́ máa sí òótọ́. Mi ò sọ pé kò sí òótọ́ ọ̀rọ̀ náà ọ̀rọ̀ wọn, àmọ́ téèyàn bá ní kó ń wo àwọn ìṣẹ̀lẹ̀ míì tó bá ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn, fẹ́ lè ní pé kí ni ìjọba ń ṣe báyìí. Ẹ jẹ́ ká fi àpẹẹrẹ ti ìpínlẹ̀ Kaduna ní ìgbà tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì yìí, ẹ̀rọ ìjọba ìpínlẹ̀ Kaduna kọ́kọ́ ní àwọn nọ́ọ̀sì kan pé wọ́n yọ ọ́síjìn kúrò lára ọmọ kan, tí pé ọmọ náà sì gbàbẹ̀ kú. Nígbà tí a sì máa padà gbọ́ ìròyìn tí ó jáde ni wọ́n sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Àwọn òbí ọmọ náà ó tẹ̀ ibi tí mo tẹ̀ tí ó jẹ́ ìròyìn téèyàn lè tẹ̀lé. Wọ́n ní àwọn òbí ọmọ náà jáde, wọ́n sọ pé irọ́ ni o, nípa ọmọ wọn wà lálàáfíà, pé kò sì sí ẹnìkankan tí ó yọ ọ́síjìn ní imú ọmọ náà àbí ní ara ọmọ náà. Tá bá ní ká wo eléyìí, ṣé èèyàn fẹ́ lè tẹ̀lé àwọn ọ̀rọ̀ wọn tí wọ́n máa ń sọ nígbà míì?
Ẹ ṣe, ẹ mọ ìdí tí ó fi máa ń le díẹ̀ láti pé káwọn ènìyàn wa kí wọ́n nígbàgbọ́ nínú ìjọba ni wípé ìjọba fúnra wọn, àwọn ìgbésẹ̀ tí àwọn ìjọba wa ti ń gbé, kì í ṣe ìjọba tó wà ní orí àlééfà yìí nìkan, àwọn ìgbésẹ̀ táwọn ìjọba wa ti ń gbé, àwọn àfilédè wọn láti ọdún tó ti pẹ́, jẹ́ ká mọ̀ pé tíjọba bá ní pé ọwọ́ ọ̀tún ni o, pé ó ṣeé ṣe ẹ̀yìn ò rẹ̀yìn. Tẹ́ bá wá lọ wò níbi ọdún 3 síga, máa rí pé òsì Ọ̀nà òsì ni wọ́n ń tọ̀ lọ tí wọ́n nawọ́ sí ọwọ́ ọ̀tún fún gbogbo wa. Àti pé ẹ má dẹ̀ gbàgbé, nípínlẹ̀ Kaduna yìí náà, ìgbà kan wà ní ọdún 2019, níbi ọdún 2 sẹ́yìn, nígbà tá a fẹ́ ṣe ètò, nígbà tí ètò ìdìbò ìjọba àpapọ̀, ìyẹn general election, tó jẹ́ wípé ó fẹ́ wáyé ńgbà yẹn, àwọn èèyàn sọ ń gbà, àwọn tó jẹ́ pé àwọn olùmọ̀ye, wọ́n sọ ń gbà yẹn pé ohun tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kaduna, pé ó ṣeé ṣe ká wò pé ọ̀rọ̀ òṣèlú ní í sìn, ṣùgbọ́n pé tá a bá wò dáadáa, pé kò sígbà tí ò ní bẹ́yìn yọ tó bá ti yá. Èmi fẹ́ sọ ìtọ́ pé púpọ̀ nínú nǹkan tí gómìnà yìí wá ń sọ, tó jẹ́ wípé kẹ́ wo gómìnà, ẹ wo ọ̀rọ̀ tí gómìnà El-Rufai ń sọ sí, kẹ́ fi wò sí nǹkan tí gómìnà El-Rufai ń sọ nígbà tó jẹ́ mínísítà ìjọba àpapọ̀, àbí gbà tó jẹ́ wípé ó sì wà nínú ẹgbẹ́ òṣèlú APC, nígbà tó jẹ́ pé wọ́n gbìyànjú àti lé PDP kúrò. Kẹ́ wá wo báwọn ènìyàn ṣe mú ọ̀rọ̀ wọn yẹn, nítorí pé ńgbà tí ọ̀rọ̀ ètò ìdìbò yẹn lórí, àìmọye ìgbà ni gómìnà El-Rufai fúnra ẹ̀ máa jáde tó máa ní wípé àwọn kan ṣe àtakò pé wọ́n pa ogunlọ́gọ̀ àwọn ènìyàn ní Southern Kaduna. Ẹ̀ẹ́dẹ̀mọ̀ ìgbà ẹ̀yìn orẹ́yìn, gbogbo ìfilẹ̀, gbogbo ìwádìí máa jẹ́ káwọn kò tiẹ̀ sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ yẹn, pé ọ̀rọ̀ òṣèlú lásán ni. Ìdí tó dẹ̀ fi ṣe yẹn ni wípé kí àwọn Southern Kaduna yẹn, pé torí pé wọn ò sí ní àwọn ẹgbẹ́ tí wọ́n wà, ó yàtọ̀ sí ẹgbẹ́ táwọn yòókù wọn, pé bí láti lè dín ìbò yẹn kù ní apá ibẹ̀ yẹn ni wọ́n fi ń ṣe gbogbo nǹkan wọ̀nyẹn. Tẹ́ bá wo yẹn, ẹni tó jẹ́ wípé àti tó ti ní irú ìtàn yẹn sílẹ̀ pé gómìnà yìí ó pé nǹkan tó bá ti sọ, pé ìdí nìyẹn tó fi jẹ́ wípé ẹ má gbàgbé pé nígbà tọ́rọ̀ yìí náà bẹ̀rẹ̀ níbi oṣù kan sẹ́yìn tí wọ́n ti ọkọ́ jáde pé gómìnà ìpínlẹ̀ Kaduna, pé wọ́n lé àwọn bíi mélòó kan, ìjọba tún jáde, wọ́n ní kò sí nǹkan tó jọ pé káwọn èèyàn kí wọ́n mọ́kàn kúrò Ẹ̀yìn ọ̀rẹ́yìn la wá rí wípé òótọ́ ni.
Kí wọ́n mọ́kàn kúrò.
Ìdí nìyẹn tó wá fi jẹ́ pé nǹkan tíjọba bá wá ń sọ ń sìn, pàápàá lórí ọ̀rọ̀ tó ń lọ yìí, àwọn èèyàn ti gbà nígbàgbọ́, bó tiẹ̀ jẹ́ òótọ́, wọ́n ti nígbàgbọ́ pé gómìnà yìí ó pé.
Amòfin, kí lẹ́yìn lè rí sọ sí irọ́ nínú òṣèlú?
Ó máa lágbára láti dáhùn ìbéèrè yẹn ẹ, torí pé níwòye tèmi, ó ní ṣe pẹ̀lú ojú tá a bá fi wò ó. Èmi ò gbà pé irọ́ wà lóṣèlú. Nǹkan tá a máa ń pè ní ọmọ Yorùbá diplomacy nítorí pé gbogbo olóṣèlú gbọ́dọ̀ máa ní àròjinlẹ̀ pé nǹkan tí wọ́n bá sọ, ẹ̀yìn lòun. Ìdí ni wípé àdúgbò tá a wà yìí jẹ́ àdúgbò tí ó ní agbára púpọ̀, ó wà volatile. Àǹtí ẹ bá sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ kẹ́ sọ ní àsìkò kan, ó ṣeé ṣe kó da omi àlàáfíà agbègbè kan rú. Ìjọba ti wo sensibility situation tó bá wà ńlẹ̀ kí wọ́n tó sọ̀rọ̀. Tólóṣèlú bá ń sọ̀rọ̀, mo lè sọ pé olóṣèlú fi gbogbo ẹnu sọ̀rọ̀, wọ́n máa ń sẹ́ ọ̀rọ̀ kù. Ọ̀rọ̀ tó bá dẹ̀ jẹ́ pé ó lágbára tí ò ní mú àlàáfíà wá, wọ́n á fi ọgbọ́n gbé kalẹ̀ táwa lè rò pé bóyá irọ́. So lọ́pọ̀lọpọ̀ ìgbà, èmi ò gbà pé irọ́ wà lóṣèlú, but wọ́n máa ń wà diplomatic láti ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ wọn, torí wípé àmọ́ ọ̀rọ̀ gbọ́jura lọ. Tí wàhálà bá dẹ̀ dé, agbára àwọn olóṣèlú náà lè má kà. So ló ń jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó bá ń sọ̀rọ̀, wọ́n máa ń ṣe tẹ̀ní. Àwọn tó wà ní ìgbọ́nu ìjọba, èmi ò rò wípé irọ́ wà ní ọ̀rọ̀ àwọn tó wà ní ìjọba, èmi ò rò bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìdílé léyìí tó bá ń parọ́ fún wa, kí ni wọ́n fẹ́ fi irọ́ yẹn ṣe? Kò sí. Kíní kan dájú ní tó ṣẹlẹ̀ ní Kaduna State lọ́wọ́lọ́wọ́ báyìí, wá la mọ̀ wípé lóòótọ́ àti lódodo, àwọn òṣìṣẹ́ tí àwọn ìjọba àtẹ̀yìnwá ti gbà ní gbogbo ìpínlẹ̀ wa, ó kọjá kèrémí ní gbogbo ìpínlẹ̀ ní, gẹ́gẹ́ bá ṣe sọ, ní gbogbo ìpínlẹ̀ ní àwọn tí wọ́n ti gbà. Ṣùgbọ́n nǹkan tí a gbọ́dọ̀ wò ni wípé ṣe báwọn kan ló gbà, àwọn kan ló gbára wọn. Àwọn tó dẹ̀ gbà wọ́n yẹn náà, kí ni wọ́n tẹ̀lé tán fi gbà wọ́n? Màá sọ kíní kan fún wa lénìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí àwọn èèyàn wa ń gbà ní gbogbo ìpínlẹ̀ pátápátá, wọ́n máa fi ṣe ojúṣàájú ni, torí ká pé wọ́n ń gbà wọ́n lórí nǹkan tí wọ́n gbé dání, tó ń gbà wọ́n lórí pé wọ́n kúnjú ìwọ̀n. Tẹ̀sán lẹ́ẹ̀kan wípé wọ́n sọ pé nọ́ọ̀sì kan ó yọ nǹkan kan, kò yọ nǹkan, kò ní tiẹ̀ ní wáyé rárá. Ó túmọ̀ sí pé àwọn tó ń gbà sí ètò ìlera gan, lára wọn wà tí ò kúnjú wọn, tó bá ti mọ̀yàn kan.
Tẹ bá sọ pé kò sí irọ́ nínú ọ̀rọ̀ wọn tó bẹ́ẹ̀, àbí pé bóyá diplomacy ni wọ́n ń lò tọ́rọ̀ fi rí bẹ́ẹ̀, mo fẹ́ mú àpẹẹrẹ kan wá ní eléyìí tó ṣẹlẹ̀ ní àárín ọ̀sẹ̀ yìí, ìyẹn ti Shekau, èyí tí a ti gbọ́ tó ìgbà mẹ́sàn-án wípé ó ti kú, Pé wọ́n ti pa.
pé wọ́n pa bẹ́ẹ̀ ni.
Ẹ̀kẹsàn-án lélẹ́yìí tí ó jáde láàrin ọ̀sẹ̀ yìí, tó sì jẹ́ pé wọ́n sọ pé wọ́n ti pa. A sì ti rí ní ìṣèjọba eléyìí tó tiẹ̀ wà ní orílẹ̀-èdè wa lọ́wọ́lọ́wọ́, àwọn tó wà lórí àlééfà, tó yẹ pé bí ìgbà mẹ́rin ni wọ́n ti sọ pé àwọn ti ṣẹ́gun Boko Haram.
Tí ó sì di pé àtúpadà gbọ́ pé wọ́n tún dé o, wọ́n tún kó àwọn ọmọ o, wọ́n tún ṣe gbá o, wọ́n tún ṣe àwo. Ṣé diplomacy náà la fẹ́ ka ìyẹn sí, pàápàá jùlọ tó fi jẹ́ ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè?
Àti pé màá ti fẹ́ kọ́ ṣàlàyé kankan fún wa in tí wọ́n ń pè, tí àwọn ń fi, tí wọ́n ń pè fún wa ní diplomacy, kó má dà pé òyìnbó ni à ń gbọ́. Ẹ ṣàlàyé fún ẹ̀kọ́ tó ń pè, ṣé ẹ̀tàn ní diplomacy ni àbí?
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìbéèrè tí wọ́n kọ́ béèrè yẹn. Ẹ ṣe mọ̀ wípé ogun ò rí bí iyán, kò rí bí àmàlà o. Tá bá ti ń sọ̀rọ̀ ibi tí ẹ̀mí bá ti ń lọ, ìjọba tó bá ń bẹ̀ gbọ́dọ̀ wá ọ̀nà láti rí wípé wọ́n ń bá lómi, wọn ò jẹ́ kó lágbára jù. Ẹ má dẹ̀ tún gbàgbé wípé nípa ọ̀rọ̀ Boko Haram, Shekau là ń pè ní guerrilla warfare. Ó jẹ́ ogun tí yóò tẹ̀lé ìlànà bí wọ́n ṣe máa ń ja ogun. Ó dẹ̀ lágbára púpọ̀ láti ṣẹ́gun ẹ̀ ní àṣẹwọlẹ̀ lẹ́ẹ̀kan. Bákan náà ni wípé ìròyìn tó bá mú wá láti àwọn tí ó lọ síbẹ̀ ni ìjọba máa gbé síta fún àwa èèyàn. Tápì nǹkan tó jẹ́ pé wọ́n ń tẹ̀lé ìlànà bí a ṣe ń ja ogun lóòótọ́ àti lódodo ni, ìbá rọrùn láti lè mọ̀ bóyá ìròyìn tí wọ́n gbé wá, bóyá irọ́ àbí òótọ́. Then again ni wípé Shekau tí a ń sọ yìí, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń wé nǹkan mọ́rí, wé nǹkan mójú o. Àríjú ẹnìkan gbà, kò sí ìgbà tí ó ṣí gbogbo orí ẹ̀ sílẹ̀. Tàbá lè gbàgbé wípé èèyàn máa ń jọra o. Ẹ wo ti ààrẹ wa Buhari, wọ́n sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé bóyá Sudan, wọ́n dárúkọ kan pé kò ń ṣe ààrẹ ló wà ń bẹ̀, wọ́n lè yàn kan wà. Tí wọ́n bá dẹ̀ gbé fọ́tò sí ẹ̀gbẹ́ ara, ẹ̀ rí similarity, ẹ̀ rí difference ẹ̀, tó túmọ̀ sí wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn nǹkan yìí náà àti rí àrídájú ẹ̀gbámú, ó máa ń ṣòro púpọ̀. Níwòye tèmi, tí Shekau yẹn ó yìn ṣe mí ní ààyìn nítorí pé wọ́n á ló ti kú, á lóun ò kú, wọ́n á ló ti kú, á lóun ò kú. Àárín ẹ̀ ìṣókùnkùn sí mi. Mo dẹ̀ rò pé tó bá tó àsìkò, àárín ìmọ́lẹ̀ á tàn sí. Lẹ́yìn nípa ti àwọn Boko Haram pé wọ́n ti ṣẹ́gun wọn, wọn ò ṣẹ́gun wọn. Mo sọ nípa guerrilla warfare lẹ́ẹ̀kan, kò follow any known standard. Tí ìlú bá ń bàlù jagun báyìí, a ti mọ̀ pé tí ìlú A bá ti take over ìlú B, ogun parí nìyẹn, torí pé a ti mọ ibi tí ìlú B wà, a dẹ̀ mọ ibi tí ìlú A wà. Ṣùgbọ́n guerrilla warfare, wọn ò níbì kan pàtó tí a lè pè ní ọ̀dọ̀ wọn. So, ó rọrùn fún wọn láti sọ pé àbá bíbá ni wọ́n fi ṣe olú ìlú àbí ojúkò, a dẹ̀ débẹ̀, a bá wọn, a dẹ̀ a level ibẹ̀ yẹn ni pé a jẹ ibẹ̀ run. Ṣùgbọ́n ṣe pé gbogbo àwọn tó wà ńbẹ̀ tán tẹ̀dó síbẹ̀ yẹn, lára wọn ò sí ńbẹ̀ nígbà tí a lọ bẹ̀, tàbí pé lára wọn ti ó sá lọ. Irú àwọn ẹ̀tàn bá sá lọ náà, wọ́n á tún lọ tẹ̀dó síbòmíì, wọ́n á tún máa tún ṣe nǹkan tó ń ṣe yẹn lọ. Káwọn dàgbà wípé àwọn tá à ń pè ní Boko Haram yìí, àwọn tí ó ń ṣagbátẹrù wọn, wọn ń ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan o. Àwọn ẹnu ìloro ìlú ni wọ́n ń gbà kó nǹkan ẹ̀ wọlé. Tí méjì mẹ́ta wọn tó bá sì dúró, àwọn tó ń fún wọn nìkan tó fún wọn ní nǹkan. Àti pé àwọn tó dẹ̀ ń ja ogun tá à ń pè ní ogun Boko Haram yìí, wọ́n ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan o. Wọ́n ń bọ́ láti àwọn orílẹ̀ tó jẹ́ amúlétì wá lórílẹ̀-èdè, tó túmọ̀ sí pé bí ẹ ti sọ pé àpá bíi 100 báyìí, abàlú ìlú wọn jẹ́, tí kan méjì bá ráyè tún yọjú lọ bá wọn yẹn, wọ́n á tún kó àwọn ọmọ ogun tá ń pè ní machineries fún wọn. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn èèyàn wa kọ̀ọ̀kan, wọ́n ní ẹ̀yà káàkiri àwọn agbègbè kọ̀ọ̀kan ní. So tí wọ́n bá ti wọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti di ọmọ Nàìjíríà, torí pé èdè kan náà ni wọ́n jọ ń sọ, àwọ̀ kan náà ni wọ́n ní. So bí tí mo ń lọ ni wípé ní ti Boko Haram yẹn, Ọlọ́run nìkan ló lè bá wa ṣẹ́gun ẹ̀ o. Àti pàápàá ìjọ àmì àwọn àjọ ológun, níwòye tèmi, wọn ṣòótọ́ pẹ̀lú wa, wọn ṣòótọ́ pẹ̀lú ààrẹ. Níwòye tèmi, wọn ṣòótọ́. Nǹkan tí mo tèmi rò, mi ò ní àrídájú ẹ̀, ni wípé owó tó wà nídìí iṣẹ́ yẹn lórí ló jẹ wọ́n lógún, kò ń ṣe iṣẹ́ yẹn.
Ibi tí ẹ̀jẹ̀ ń lọ gan.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ dọ́là mílíọ̀nù tí ò bá ń ṣe bílíọ̀nù dollars ni ó wà involved ní nǹkan tí wọ́n ń pè ní Boko Haram. So èmi rí i pé níwòye tèmi, owó yẹn ló jẹ wọ́n lógún. Ọ̀pọ̀lọpọ̀ wọn gbọ́dọ̀ ní, mi ò rò wípé wọ́n gbàdúrà kí ogun yìí kó parí.
Ní ti irọ́ ìjọba yẹn, òun mo fẹ́ ka dúẹ̀ lé lórí, mi fẹ́ ká sún kúrò ní.
Ẹ náà mo àlàyé mo sọ lẹ́ẹ̀kan bíbá wípé ìjọba ò lè mọ̀ọ́mọ̀ finúfíndọ̀ máa parọ́ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí wọ́n bá ní ìdí láti má fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Mo rò wípé ètò ìròyìn ó fún wọn láàyè. Fàpẹẹrẹ báyìí, tí iléeṣẹ́ yìí bá rí wípé táwọn bá sojú abẹ ọ̀rọ̀ níkòó bó ṣe yẹ kó rí, ó ṣe kó da omi àlàáfíà àbìkan rú, wọ́n á fi ọgbọ́n sọ ọ́ tí wọ́n ní là á mọ́lẹ̀. Tí ẹ̀ka bá dẹ̀ wá sí ilé tó bá fẹ́ sọ̀rọ̀ tí aláṣẹ iléeṣẹ́ rí wípé tí ọ̀rọ̀ yìí bá bọ́ síta, ó lè fa rúkèrúdò, wọ́n á fi ọgbọ́n ṣe é. Yẹn la ṣe ní censors board, because gbogbo nǹkan tá à ń sọ yìí, a gbọ́dọ̀ máa wò ó pé kí ni ipa tó máa ní. Ìjọba tó bá dẹ̀ wá, ìjọba gbọ́dọ̀ wà nípa ètò wípé kí àlàáfíà lè jọba. Ìyẹn làwa máa ń pè ní irọ́. Tí a bá dẹ̀ wádìí ẹ̀ dáadáa, wọ́n lè fi ọgbọ́n sọ ọ́. Àwọn tá a bá dẹ̀ ṣe literature, àmọ́ pé àyè wà náà wípé ọ̀rọ̀ tí ò bá dáa, a gbọ́dọ̀ wá ọgbọ́n tí a fi gbé kalẹ̀ tí a fi dá. Tí àwọn bá dẹ̀ ń bínú fàpẹẹrẹ báyìí, a gbọ́dọ̀ sọ̀rọ̀ tó tún le fúnra ẹni bẹ́yẹn, a máa tu ni, a máa bẹ́ ni, tí ọkàn á fi balẹ̀, tá a fọgbọ́n sọ fún un pé ó dàbí pé kẹ́ pé èèyàn kan báyìí sí kọ́lọ́mà ìkárí láburú, èèyàn kan ṣaláìsí, a fẹ́ sọ fún èèyàn kan, a lè sọ fún pé, "Hello, nǹkan báyìí ti ṣẹlẹ̀ o." Àṣẹ nìyẹn, ok, ó ní accident ni, ó dẹ̀ pọ̀ díẹ̀, ó wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Tàbá làmọ́lẹ̀, ó ṣeé ṣe kí ẹni yẹn náà kó jọ́lọ̀ nípè. Irú yẹn báyìí ṣe àlè sọ pé ẹni yẹn parọ́. Ibi tó bára ẹ̀ bẹ́ yẹn, ó gbọ́dọ̀ lo nǹkan tí màá pè ní wisdom àbí diplomacy. Ní tí nǹkan báyìí wá ti wá á ṣẹ̀ṣẹ̀. So bí tí mò ń lọ ni wípé mi ò sọ wípé ìjọ ó dẹ̀tọ̀ kí ìjọba máa pa irọ́, but ní àpọ̀lọpọ̀ ìgbà, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ orílẹ̀-èdè yìí, ètò ká máa fi ọgbọ́n ṣe nǹkan ó ṣe pàtàkì.
Ọ̀gbẹ́ni Stephen, kí lẹ rí sọ tí sí ọ̀rọ̀ tí
Ẹ ṣeun lótú. Nípa ti òótọ́ ló yẹ kí ìjọba tó jẹ́ pé iṣẹ́ ẹ̀tọ́ ìjọba àkọ́kọ́ ni láti rí wípé àlàáfíà jọba nílùú. Nítorí náà, tọ́rọ̀ bá fẹ́ dípò fẹ́ yíwọ́ díẹ̀ àbí nǹkan, ó yẹ kán ọ̀nà tí wọ́n máa fi gbé kalẹ̀, ó yẹ kó jẹ́ ọ̀nà tó jẹ́ wípé kò tiẹ̀ tún ní kò tún ní jẹ́ kí wàhálà yẹn kó pọ̀ sí i. Ṣùgbọ́n ewu eléyìí tí ṣùgbọ́n tẹ́ bá wo àwọn ìjọba wa pàápàá, láti ká tiẹ̀ fi ká má sọ̀rọ̀ látẹ̀yìnwá, ká tiẹ̀ fi ṣe bí ọdún bíi 5 ìjọba tó wà ní orí àlééfà ń sìn, ẹ máa rí wípé púpọ̀ nínú àwọn ìgbésẹ̀ wọn àbí ọ̀rọ̀ àfiléde wọn, púpọ̀ nínú àwọn ọ̀rọ̀ wọn ló jẹ́ wípé wọn kọ́ wọn tiẹ̀ ń wò pé bóyá ìdàgbà àlàáfíà ìlú bóyá ó yẹ kó kọ́ jẹ wọ́n lógún. Àmú sọ̀rọ̀ Kaduna lẹ́ẹ̀kan fún àpẹẹrẹ, kí gómìnà ìpínlẹ̀ tó jẹ́ wípé ó jẹ́ olórí ètò ààbò ní ìpínlẹ̀ kó tó lè jáde nípa nígbà òṣèlú, kó tó lè sọ pé àwọn ọ̀bàyéjẹ́ kan pé wọ́n lọ sí apá ibi o, pé wọ́n pa ogunlọ́gọ̀ àwọn ènìyàn, pé àwọn ènìyàn bíi 2,000 ló kú o. Ẹ fi gbogbo ìfiléde yìí, ẹ jẹ́ ká tiẹ̀ rí Fọ́nrán ẹ̀, àbí ká tiẹ̀ rí gbogbo àwọn tó dẹ̀ wà ní agbègbè yẹn ní pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
fọ́nrán ẹ̀.
Gómìnà dẹ̀ ń jẹ́ kó yé wa pé bẹ́ẹ̀ gan ló ṣe rí. Bí wákàtí bíi 26 yẹn, 24 hours sígbà tí wọ́n máa ṣètò ìdìbò, gómìnà tún jáde padà, ó tún ní àwọn tó ti rí ẹ̀rí jáde pé àwọn kan tún wá o lórí wípé káwọn ènìyàn má ṣàlè jáde sápá bẹ́ẹ̀. Tá a bá wá ń gbé àwọn ìgbésẹ̀ tó jẹ́ wípé ó máa dẹ omi àlàáfíà ìlú láàmú lórí wípé bóyá aṣáfẹ́ pé kí ètò lórí ètò ìdìbò kò yẹ kó jẹ́ pé bóyá pàákì ikú ni, nítorí wípé ìbò ṣé bò 2019 ò lọ́n sì ṣe báwa fúnra wa ṣe bí a tún rí ara wa lẹ́yìn ìgbà yẹn. Ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Tá a bá wá tún sọ ọ̀rọ̀ ìjọba, inú mi dùn pé àwọn amòfin dárúkọ àwọn olórí àwọn ológun lẹ́ẹ̀kan pé bóyá wọn ò ṣe òótọ́ pẹ̀lú ààrẹ. Èmi ò pé tá a bá ń sọ ọ̀rọ̀ ìjọba, ìjọba nìkan ò ní ṣe pẹ̀lú ìjọba, kì í ṣe ààrẹ Buhari nìkan ní ìjọba. Ìdí nìyẹn tó jẹ́ púpọ̀ náà tó jẹ́ pé wọ́n máa ń bú ààrẹ Buhari, àwọn fúnra wọn ò mọ̀ púpọ̀ nínú wọn ló jẹ́ wípé púpọ̀ nínú àwọn kan wọn ló jẹ́ wípé àwọn tó tiẹ̀ wà nídìí ẹ̀ gan, ààrẹ gan ò tiẹ̀ mọ nǹkan kan pa ẹ̀. Ìjọba ní ṣe pẹ̀lú gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ olórí ní ẹ̀ka kan tàbí òmíì, nítorí ìdí tó wá fi jẹ́ pé àwọn tó bá wá ń bú ààrẹ Buhari náà tá a fi lè bú wọn náà ni wípé orílẹ̀-èdè wọn ò dàbí àwọn orílẹ̀-èdè míì. Gbogbo àwọn tó bá jẹ́ pé olórí ẹ̀ka wọn yẹn, ààrẹ ló jẹ́ wípé ó yàn wọ́n. Kẹ́ẹ̀dẹ̀ tó lè yan èèyàn síbì kan, ohun tó yẹ kí yẹn jẹ́ pé ohun tí yẹn fi yé wa gẹ́gẹ́ bí aráàlú ni pé bóyá ẹni ìgbàgbọ́ nínú ẹni yẹn. Tá a bá wá yan àwọn olórí sí bóyá bí olórí ọlọ́pàá, olórí ológun ojú omi, olórí ogun ti òfurufú àti ti orí ilẹ̀, tá a yan àwọn olórí wọ̀nyẹn sí ẹ̀ka kọ̀ọ̀kan, tí tó bá jẹ́ pé àwọn olórí yẹn tí wọ́n bá wá ń bọ̀ tí wọ́n ń mú ayédèrú ìròyìn wá fún olórí, Ó yẹ kí ohun tí yẹn jẹ́ kó yà ni pé ìjọba yẹn fúnra ẹ̀ ló jẹ́ wípé ó yẹ ló ní àléébù, nítorí wípé àwọn olórí wọ̀nyẹn náà, ara ìjọba náà ni wọ́n. Tẹ́ bá dẹ̀ wo ti orílẹ̀-èdè wa, lóòótọ́ ni amòfin sọ pé ogun tá à ń jà kì í ṣe ogun tó jẹ́ wípé ogun tó jẹ́ wípé ó ṣe é parí láàrin ọdún kan tàbí ọdún 2. Kì í dẹ̀ ń ṣe ogun tó jẹ́ wípé a kàn lè jáde ká kàn sọ pé bóyá láàrin ọdún 3 pé a máa ṣẹ́gun, nítorí wípé ìbọn ìsọ̀lẹ̀ kan guerrilla warfare ni. Àwọn yẹn dẹ̀ wà níbi tó láwọn agbègbè tó jẹ́ wípé ibi tí wọ́n dàgbà sí, tí wọ́n bí wọn sí nìyẹn, tó dẹ̀ jẹ́ wípé agbègbè yẹn dẹ̀ já sí oríṣiríṣi ọ̀nà. Ẹ lè gbàbẹ̀ dé Chad Republic, ẹ lè gbàbẹ̀ dé Niger, ẹ lè gbàbẹ̀ lọ Algeria yẹn, ìyẹn Sambisa yẹn. So ó jẹ́ kó rọrùn fún àwọn ọ̀bàyéjẹ́ Boko Haram yìí láti pé kí wọ́n lè kó àwọn míì wọlé gba ti àwọn ọ̀nà wọ̀nyẹn, àbí kí àwọn, torí kí wọ́n dẹ̀ ti mọ àwọn ọ̀nà wọ̀nyẹn, ó rọrùn fún wọn láti mọ ibi tí wọ́n máa sá sí. Ṣùgbọ́n tẹ́ bá wo àwọn orílẹ̀-èdè míì náà tó jẹ́ wípé àwọn irú àwọn nǹkan báwọn yìí náà ti ṣẹlẹ̀, máa rí pé ẹ wo orílẹ̀-èdè Amẹ́ríkà fún àpẹẹrẹ, ẹ máa rí wípé kí wọ́n tó lè jáde, kí wọ́n tó lè sọ wípé bóyá alágbájá yìí ó pé wọ́n ti pa àbí tàmẹ̀dù yìí ó pé wọ́n ti kí ọwọ́ ọmọ ẹ̀bọ aṣọ, ẹ máa rí wípé wọ́n máa rí ẹ̀rí àrídájú tó jẹ́ wípé wọ́n máa fi síta, tó jẹ́ pé ẹ tiẹ̀ nílé wọn nílé sọ pé bóyá ẹ wo Osama bin Laden fún àpẹẹrẹ. Osama bin Laden àti ẹgbẹ́ Al-Qaeda, wọ́n ní wọ́n wà ní ìdá tá a bá fẹ́ wo pé bóyá àwọn tó ní agbára jù, bóyá nípa ti ìmọ̀ ẹ̀rọ ni o àbí ti gbogbo nǹkan ìjà olóró àbí nǹkan, àwọn yẹn wọ́n tún ní nǹkan táwọn olóyìnbó wọ́n tún wà wọ́n advance bóyá bí 50% ju àwọn ti Boko Haram ti wà lọ. Ṣùgbọ́n ẹ máa rí pé ńgbà tí wọ́n mú olórí wọn, kì í ṣe olórí wọn nìkan, ẹ wo ISIS, àjọ ISIS ní àgbẹ̀ láìpẹ́ yìí, gbogbo àwọn olórí wọn tí wọ́n ti pa, yálà bóyá wọ́n pa wọ́n látòkè àbí nǹkan ni, wọ́n máa rí kó tó di pé wọ́n fi síta, wọ́n máa rí pé wọ́n máa mú kìíní bó ayé ààrẹ Donald Trump tó tiẹ̀ jẹ́ wípé bóyá rí pé gbogbo ọ̀rọ̀ òṣèlú ń kún gbogbo nǹkan ló máa ń sọ, tó bá ti di ọ̀rọ̀ pé wọ́n pààyàn, máa rí pé ẹ̀rí àrídájú yẹn máa jáde kó tó di pé ààrẹ Donald Trump máa jáde kó máa ní pé a ti pa alágbájá o. Àwọn nǹkan tá a ní pé ká tiẹ̀ gbìyànjú láti ní ní orílẹ̀-èdè wa ní, nítorí wípé tí àwọn ènìyàn tá a bá ní pé kò sí gbàgbọ́ nínú ìjọba, púpọ̀ nínú àwọn nǹkan kéékèèké wọ̀nyí ni ò jẹ́ kí a nígbàgbọ́ nínú ìjọba. Ṣùgbọ́n tíjọba, a lè bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, a lè dé bóyá ilẹ̀ ìlérí lọ́jọ́ kan àbí ní ọdún kan àbọ̀dún 2. Àwọn ọmọ Ísírẹ́lì gan, ó gbà wọ́n ní àìmọye ọdún, bí 40 ọdún kó tó di pé wọ́n débi tí wọ́n fẹ́ dé. Nítorí àwa náà, díẹ̀díẹ̀ ló jẹ́ wípé a máa bẹ̀rẹ̀, kí àwọn olórí wa kí wọ́n bẹ̀rẹ̀ láti ibì kan láti máa ṣe òótọ́. Kì í ṣe gbogbo nǹkan tó bá wá ló jẹ́ pé ó yẹ kí olórí kó jẹ́ ó yẹ kí olórí process ẹ̀ díẹ̀ pé alágbájá, tí n bá sọ nǹkan fún yín gẹ́gẹ́ bí olórí, ó yẹ kẹ́ ẹ tiẹ̀ lè mọ̀, kẹ́ ẹ lè rí ẹ̀rí àrídájú láti ọ̀dọ̀ àwọn míì kó tó di pé ẹ máa wá gbé síta fún àwọn ará, nítorí pé ẹ̀yin lóhùn tó bá ti bá jáde, tẹ́ bá tún wá ń padà bọ̀, tẹ́ tún wá ń sọ ìmíì, tó bá ti ń di bí ẹ̀kan, tó ti ń di bí ẹ̀ẹ̀mejì, onírọ́ náà máa gbé.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun gan, ọ̀gbẹ́ni Stephen. Ẹ jẹ́ kí á dókè lọ́nà, tá a bá padà dé, á mọ̀ tẹ̀síwájú nínú ètò náà. À ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Gbàgede Ìlú. Ohun tí à ń sọ ní òwúrọ̀ yìí, òun náà ni àríyànjiyàn èyí tí ó wáyé láàrin gómìnà ìpínlẹ̀ Kaduna àti àjọ NLC lórí ìyanṣẹ́lódì àti ìgbésẹ̀ tí gómìnà gbé láti dá àwọn òṣìṣẹ́ dúró. Ibi tí a sì bá ọ̀rọ̀ dé òun ni wípé ṣé ìjọba tiẹ̀ ń parọ́ fún wa àbí wọ́n ń sọ òótọ́? Àwọn àlejò wa méjèèjì sì ti jẹ́ kó yé wa wípé ìjọba wọ́n nídìí tí wọ́n fi ń sọ àwọn nǹkan míì tí wọ́n sọ. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè nísìnyí lórí ètò òun náà ní lọ́wọ́ amòfin, nítorí ẹ mẹ́nuba nǹkan kan pé ó ní àlàkalẹ̀ èyí tí ìjọba gbọ́dọ̀ tẹ̀lé kó tó di pé wọ́n sọ pé àwọn ò dá àwọn ènìyàn dúró. Ǹjẹ́ ẹ lè ṣí lójú fún wa, kẹ́ láàyè wa ibi tó yẹ kí ìjọba gbé gbà gan-an?
Ẹ ní ìwòye tèmi, èmi rò wípé àwọn tó wá gbà síṣẹ́ ìjọba, nígbà tí wọ́n bá ń wọ iṣẹ́, ó ní òfin tó rọ̀ mọ́ gbígba iṣẹ́. Bá dẹ̀ fẹ́ dáyàn dúró, ní òfin náà tó rọ̀ mọ́. Ara ẹni wípé ó yẹ kí wọ́n gbé ìgbìmọ̀ kan dìde láti yẹ ìwé gbogbo àwọn tí wọ́n gbà síṣẹ́ wò, Ìjọba ti mọ̀ wípé àwọn tó wà lẹ́nu iṣẹ́ ju iye tí agbára àwọn gbé lọ.
Gbé lọ.
Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan wípé nígbà tí ètò ọrọ̀ ajé ti dá gẹ́gẹ́, gbogbo wọn náà ni wọ́n tún wá ń wọnú pé ṣáwọn á dẹ̀ lè ṣe, àwọn lè gbẹ́rù ìdorí báyìí. Ẹ̀wẹ́ ẹ̀tùmí ẹ̀múkù ẹrù ẹ̀wọ́ ni, nítorí àwọn náà ló ti fà á láti lẹ̀ wá. Ìjọba tó wà ń bẹ̀ nìkan dẹ̀kọ́ àwọn tó ti wà síwájú wọn. Ẹni tó wà ń bẹ̀ báyìí náà nípínlẹ̀ Kaduna kò lè sọ fún wa wípé àwọn náà ò tí ì gbà nígbà táwọn náà ti débẹ̀. Wọ́n dẹ̀ ti mọ̀ láti bẹ̀rẹ̀ wá pé wọ́n ti pọ̀ jù, wọ́n dẹ̀ ti gbàyàn sí, torí pé lọ́pọ̀lọpọ̀ ìpínlẹ̀ a máa fi ṣojú ṣáájú ni, àbúrò, ọ̀rẹ́, àfẹ́kù wọn wọlé. So ní tó yẹ kí wọ́n á ṣe nígbà tó bá ti rí bẹ́ẹ̀ ni wípé wọ́n á jókòó, kọ́ má kàn sọ pé wọ́n wà nínú amúmi amúlétutù o nínú ọ́fíìsì wọn, pé wọ́n kàn sọ kán pe àwọn tí ọ̀rọ̀ yìí kàn, kán ṣe ètò, ká jọ wò ó, bóyá kán ní kán fi ìwé ẹ̀rí wọn hàn, bóyá kán lọ sínú fáìlì wọn. Ẹ tó bá ti ní query kan, query méjì, so a ti mọ̀ wípé àwọn tí wọ́n ní kó máa lọ, kò ń ṣe torí pé bóyá ẹ kàn fẹ́ downsize nìkan, ṣùgbọ́n ẹ ti wò ó pé wọ́n kójú wọn lẹ́nu iṣẹ́ yìí ni, bí tí wọ́n fẹ́ wá gbé yín lọ, ẹ jà ẹ bí wọ́n ó ti gba query 10, ẹ bí kò wá bíṣẹ́ lọ́dún kan, á ti wà ẹ̀mí ọ̀gbẹ́ni A, á ti wò ó báyìí, ó ní query 10, torí pé ọ̀pọ̀lọpọ̀ kò wá. Ọ̀gbẹ́ni B kò wá bíṣẹ́ láti bí ọdún kan, owó nìkan ló wá ń gbà. Gẹ́gẹ́ bí wọ́n, ó yẹ kí ẹ̀rí wà kí á dẹ̀ máa sọ pé ní báyìí ní báyìí, ṣùgbọ́n a kò sọ pé òkè o, ẹni state local government àdáwọn báyìí dúró. Ìyẹn ni òṣìṣẹ́ ń sọ wípé àwọn oníjọba ò lè dáyàn dúró. Ẹ̀yin lẹ gbà wọ́n, òṣìṣẹ́ yín ni wọ́n. Tí wọ́n bá kójú wọn mọ́, tí ẹ̀ tí wọn ò bá gbé mọ́, àbí tí wọ́n pé nǹkan kan ṣẹlẹ̀ tí wọ́n lè ṣe bó ṣe yẹ kán máa ṣe mọ́, àbí pé wọ́n gbọ́ràn, wọ́n fẹ́ baṣẹ́ jẹ́, ẹ lè ní kán máa lọ, torí oníṣẹ́ ò ní fẹ́ kí iṣẹ́ òun bàjẹ́. Ṣùgbọ́n nǹkan tó òṣìṣẹ́ ń sọ ni wípé ẹ jẹ́ kí àjọsọpọ̀ wà.
Ṣé kò wá ṣeé ṣe, torí tá a bá wo bí a ṣe máa ń ṣe nǹkan ní orílẹ̀-èdè wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ nǹkan ṣe sọ lẹ́ẹ̀kan pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé àwọn èèyàn máa sọ pé torí pé mo mọ lágbájá, torí pé mo mọ tàmẹ̀dù. Ṣé kò wá ní jẹ́ wípé nígbà tán bá sọ pé ó yá, ẹ yẹ̀wé wọn wò, ẹ yẹ̀ ìwé ẹ̀rí wọn wò, àwọn kan á tún dọ́gbọ́n sí i, wọ́n á tún, ṣé kìí ṣe pé gómìnà ń gbìyànjú láti yọ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn kúrò láàárín yẹn?
Níwòye tèmi, kò sí nǹkan tí ò ṣeé ṣe lórílẹ̀‐èdè yìí. Táwọn orílẹ̀-èdè tí ó máa ń sáà ń pa mí lẹ́rìn, orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú. Ṣùgbọ́n ní nǹkan tó wà níwájú wa báyìí, tá a bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àjọ òṣìṣẹ́ á léèyàn nínú ìgbìmọ̀ yẹn, aṣojú àwọn gan tọ́rọ̀ kàn, bóyá ìjọba àbílẹ̀ báyìí, nọ́gẹ̀ ni wọ́n jẹ́, wọ́n ń ṣe kòkárí àwọn òṣìṣẹ́ ní local government, wọ́n á léèyàn ń bẹ̀. Ìjọba á léèyàn ń bẹ̀, federal government á léèyàn ń bẹ̀, àjọ òṣìṣẹ́ náà á léèyàn ń bẹ̀, NECA náà á léèyàn ń bẹ̀. Tí wọ́n bá ti pé, tá a jọ wò, tá a dẹ̀ rí pé òótọ́ ni, tá a dẹ̀ kọ́, tá a dẹ̀ sign ẹ̀, ẹ̀mí òrùpa rẹ̀ tó máa sọ wípé nǹkan ṣe tọ̀nà. Torí nǹkan tó ń jà sí báyìí ni wípé bí wọ́n ṣe lé àwọn ènìyàn, wọ́n ṣe dá wọn dúró, wọ́n tẹ̀lé ìlànà tó yẹ kán tẹ̀lé, torí pé bá sọ lẹ́ẹ̀kan, wọ́n fi ti Kaduna State, wọ́n fi ń
ṣe àpẹẹrẹ,
ṣe test case, wọ́n fi ń test water ni, torí gbogbo àwọn gómìnà ló ti wọ́n ti ń yán hó náà ti ń pariwo. Ṣùgbọ́n níwòye tèmi, bí ẹ bá sọ lẹ́ẹ̀kan, kò sí ìpínlẹ̀ yẹn, bóyá bí ìpínlẹ̀ méjì mẹ́ta ló lè sọ wípé òṣìṣẹ́ kọ́ ni wọ́n fi ń ṣe ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ yẹn. Irú ìpínlẹ̀ Oǹdó fàpẹẹrẹ, òṣìṣẹ́, owó òṣìṣẹ́ la fi ń ṣe àkóso ètò ọrọ̀ ajé wa. Kò sí ìjọba tí ó lè sọ fún wa wípé òun dòṣìṣẹ́ dúró kí á rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ aráàlú o. Bákan náà, pẹ̀lú bó ṣe jẹ́ pé owó òṣìṣẹ́ gan ò pé báyìí, irú gómìnà bẹ́ẹ̀, èmi ò rò wípé ó yẹ ká rí bí ọ̀rẹ́ aráàlú. Mo tọrọ àforíjì.
Ó tẹ̀ ní nǹkan tí mo fẹ́ béèrè lágbára yẹn. Àwọn ìjọba àpapọ̀ gan, awuyewuye tí ń lọ pé ó dàbí ẹni pé wọ́n fẹ́ gé owó òṣìṣẹ́ kú látàrí pé wọ́n ò lè san owó wọn mọ́, látàrí pé gbogbo ètò ìṣèjọba àyè pé ó ti ṣòro fún wọn láti ṣe.
Àtọkùn, èèyàn lọ tààrà ẹ̀ ní àwọn tí wọ́n sọ pé wọ́n fẹ́ gé owó òṣìṣẹ́ yìí, ẹ jẹ́ ká bi wọ́n pé èlò National Assembly members ń gbà. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó lè sọ wípé òun mọ iye tí wọ́n ń gbà, àfi tó bá wà ní inú National Assembly, tó bá wà nínú àárín wọn. Owó member House of Rep kan, ó sanwó òṣìṣẹ́ 20. Ẹ kí wọ́n ta kọ́ tó di pé wọ́n máa sọ wípé wọ́n fẹ́ dín owó òṣìṣẹ́ kù, kí wọ́n kọ́kọ́ gé owó ti àwọn ara wọn by 50%. Owó tí a ń yà sọ́tọ̀ fún ètò ìtọ́jú ìra nǹkan sí ASO clinic, ó ju owó teaching hospitals 10 put together, tí ó jẹ́ pé ààrẹ àti àwọn ẹbí ẹ̀ ní ASO clinic really wà fún.
Bẹ́ẹ̀ náà ìjọba tún.
Tí ẹ bá dẹ̀ wo owó tí a ná sí ètò ìgbòkègbodò àwọn gómìnà, àwọn ààrẹ, owó tán ná tí wọ́n bá ń lọ báyìí, mi ò mọ̀ bóyá ẹ ti rí wọn rí. Ó kéré ó pọ̀, jíìpù tó wà lẹ́yìn gómìnà máa ń tó mẹ́ta, new one tí a rọ̀bà, epo ló ń lò, kò ń ṣomi. Ní convoy wọn, ó kéré ó pọ̀, wọ́n á máa ní tó mọ́tò 20. Epo ni wọ́n ń lò, kò ń ṣomi. Èmi lérò kó tó di pé a lọ sí pé a fẹ́ dín owó òṣìṣẹ́ kù, tàbá fẹ́ tàtẹ̀ fẹ́ jẹ òṣìṣẹ́ lówó, tàbá fẹ́ dá òṣìṣẹ́ dúró, kọ́kọ́ yọ ọkùnrin tó wà lójú wọn ná. Tó bá ṣe yẹn fún wa, tá a rí pé lóòótọ́ àti lódodo, gómìnà wa gan, lẹ́yìn pé ó ń gba owó ẹ̀ nìkan, allowance tó ń gbà ń gbé sórí tébù, torí owó oṣù òpó, allowance ló pọ̀ o. Security vote wọn nípínlẹ̀ kọ̀ọ̀kan, wọn gbà rárá, wọn gba 800 million lóṣù, kọ́kọ́ sórí tébù àbí kọ́ pèsè half. Táwa kò gbélé pọ̀, ká kó papọ̀, àwọn nǹkan tá a fẹ́ ṣe à ṣe nírọ̀rùn, owó ìṣàdẹ̀ máa lọ bó ṣe yẹ kó lọ. Ṣùgbọ́n àwọn ò fẹ́ tí nǹkan kan kó fọwọ́ kan àwọn àjẹmọ́nú tiwọn. Wọ́n fẹ́ kí àwọn tí ó ń ṣiṣẹ́, tí wọ́n fi ń rí owó yẹn ní yanturu, wọ́n fẹ́ kí nǹkan kan pa. So oníwòye tèmi, èmi rò pé àwọn náà ṣe dáadáa. Tí wọ́n bá wà dáṣọ fún yàn, àwò tọrùn ẹ̀. Tí wọ́n bá ní kò ṣe gba ìdajì owó wọn, kò sí nǹkan tó burú ńbẹ̀, mi ò dẹ̀ ta kò ó. Ṣùgbọ́n àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa pé ókè o, èmi náà gómìnà yín o, iye báyìí ni mo ń gbà lóṣù o, mo sọ di half, kálẹ̀ rí ẹ̀rí ẹ̀. Iye báyìí ló wá fún àwọn security vote, mo sọ di half. Iye báyìí la fi ń ṣe running cost expenses lóṣooṣù, torí gbogbo wọ́n gbowó lóṣooṣù. Iye báyìí la fẹ́ fi ṣe 1 million ni, mo sọ di 500,000, tó dẹ̀ ń padà sínú òṣùwọ̀n àsùnwọ̀n ìjọba.
Ìjọba.
Táwa pé lóṣù báyìí báyìí ni gbogbo ẹ̀ tún jẹ́ báyìí o, àti fi ṣe nǹkan báyìí. Tí wọ́n sọ fún mi lọ́la pé ẹ̀yin òṣìṣẹ́ náà, ẹ jọ̀ọ́, àsìkò tá a wà yìí, àsìkò ṣọ́wó náà la wà, ó le díẹ̀ o, ẹ̀yin náà ẹ jọ̀ọ́, òṣìṣẹ́ àfaradà tó ti di pé àwọn síwájú tí wọ́n ti fi àpẹẹrẹ tó dáa lélẹ̀, ṣùgbọ́n ṣọ́rẹ́ láti fi àpẹẹrẹ tó dáa lélẹ̀ ni. Gómìnà wa ní Kaduna tó sọ pé òun dáwọn òṣìṣẹ́ dúró, ẹ jẹ́ ká bi wọ́n ní government house, ní governor office, ṣọ́ lè ṣe same thing ni? Torí pé àwọn ẹbí wọn, ọmọ rẹ, ọmọ ló wà nínú bẹ́ẹ̀. Àwọn tó ń kó sí government house ó yẹ kọ́kọ́ jẹ́ kó yé wa pé nílé ìjọba tèmi náà wà o, wọ́n jẹ́ 1,000. Nígbà tí mo débẹ̀, mo sọ wọ́n di 200, torí kò sí nǹkan tí wọ́n ń ṣe. Tọ́pọ̀lọpọ̀ kò sí nǹkan tó ń ṣe níbẹ̀ o, kò sí nǹkan tó ń ṣe níbẹ̀, àsúnmọ́ wọn díẹ̀, kò sí nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀, owó ọ̀fẹ́ ni wọ́n ń gbà. Àti pé kò tiẹ̀ ṣe nǹkan kankan, àwọn máa ń pa àwọn kan ní SA alert. Tó bá ti parí akọ̀ tó 250 wọn ní. So gbogbo ilé kan jẹ́ ká mọ̀ pé SA tí mo ní o, inú 20 mo sọ di márùn-ún, kó yẹ tó padà sínú àsùnwọ̀n ìjọba. Commissioner tí a ní 18 ni o, mo sọ di mẹ́sàn-án, one per federal constituency. Mo fi Ondo State, mo fi ń ṣàpẹẹrẹ bẹ́ẹ̀ yẹn, torí Ondo State báyìí, commissioner kan local government kan ni. Ó yẹ ká sọ pé òkè o, aṣọ di commissioner mẹ́sàn-án, PS wọ́n fẹ́ tó 25 o. So lẹ́kìn máa sọ fún wa lẹ́ẹ̀kan wípé tíjọba fẹ́ ṣe, lójú tèmi, kò sí nǹkan tó burú ń bẹ̀, torí gbogbo wa la mọ̀ wípé ètò ọrọ̀ ajé wa láti ayé láti 2020 àti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kòró yìí, ó lágbára díẹ̀. Ẹ má lè sọ pé ìlú yìí ò le àbí pé nǹkan ò ṣe bákan, à ń tanra wa. Ṣùgbọ́n òṣìṣẹ́ tó yẹ pé nǹkan tó gbọ́kànlé láyé ẹ̀ lẹ́yìn owó oṣù, kò sí nǹkan kan mọ́. Ẹ̀ kàn sọ pé ẹ̀mí ẹ̀ kó máa lọ lé ẹ̀. Àwọn tẹ́lẹ̀ ní Kaduna báyìí, fún àpẹẹrẹ báyìí, ṣẹ̀wọ̀n pé a sọ̀rọ̀ Boko Haram ní wọ́n àti rí nǹkan kan, à ń sọ̀rọ̀ àwọn Fúlàní àti rí nǹkan kan, torí ẹ ti da àwọn yẹn báyẹn.
Bẹ́ẹ̀ni, sí ìgboro.
Àwọn náà wá wò kí làwọn lè ṣe láti máa jẹ, láti máa mu.
Ẹ ṣeun àlejò wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbà pẹ̀lú pé ẹ ti fi ọgbọ́n sọ ọ̀nà àbáyọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbẹ́ni Stephen, láti kásẹ̀ abala yìí ńlẹ̀ àti ètò, kí ni ọ̀nà àbáyọ tí ẹ̀yin
Ẹ ṣeun olóòtú, àwọn amòfin wa ti sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀. Ọ̀nà àbáyọ àwọn ìjọba wa náà ló jẹ́ wípé àtúnṣe máa dojú kọ, nítorí pé táwọn ìjọba ní kó wọn mọ púpọ̀ nínú àwọn nǹkan tó ń lọ wọ̀nyí, àbí páwọn fúnra wọn ò ní ọwọ́ sí, irọ́ ni wọ́n ń pa. Ó ti ẹ̀rí àrídájú tí mo ti rí láti bí ọdún mélòó kan sẹ́yìn, tó yẹ pé a ti ń wo bí àwọn ìjọba wa bí wọ́n ṣe ń ṣe, ó ti jẹ́ kó yé mi dájú wípé àwọn ìjọba wa, pé púpọ̀ nínú àwọn ohun tí wọ́n ń ṣe, lóòótọ́ ló jẹ́ pé owó yẹn ò pọ̀, pé lóòótọ́ ló jẹ́ pé tí wọ́n bá fi máa san gbogbo owó àwọn òṣìṣẹ́, pé nǹkan tó máa kù. Ṣùgbọ́n nǹkan tó kù yẹn náà, tó bá jẹ́ pé àwọn ìjọba wa tiẹ̀ lò lọ́nà tó jẹ́ wípé tíbi tó yẹ kí wọ́n lò sí, àbí pé bóyá wọ́n nǹkan táwọn olóyìnbó pè ní restructuring, torí tá a bá ní restructuring, kì í ṣe orílẹ̀-èdè wa nìkan, gbogbo àwọn ẹ̀ka wa ló yẹ kán restructure. Àwọn tí ẹgbẹ́ òṣìṣẹ́ ìjọba, tí iṣẹ́ òṣìṣẹ́ ìjọba náà, ó yẹ pé àwọn ministries ó yẹ ká ṣe àtúntò ẹ̀. Ṣùgbọ́n àwọn ìjọba wa, torí pé èṣù òṣèlú tó jẹ́ pé ó ti jẹ wọ́n lógún, bí wọ́n sọ lẹ́ẹ̀kan pé ẹ̀ ṣe eléyìí kinní kan, eléyìí ti amúgbálẹ́gbẹ̀ẹ́ eléyìí, pé òṣèlú yẹn kò jẹ́ kí wọ́n Ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan. Ní ọdún 2012, nígbà ayé ìjọba àkọ́kọ́ ti gómìnà Fáyẹmí nílùú Èkìtì, nígbà yẹn ni gómìnà Fáyẹmí pín kọ̀ǹpútà. Bí àwọn mo fẹ́ máa rántí máa pín laptop, àwọn tuntun ní laptop yẹn. Mo ti ẹ̀ rántí dáadáa, kí n má dárúkọ brand yẹn torí pé ó rí tó wọ́n tuntun tán pín fún gbogbo àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga ti ìjọba, ní ilé ẹ̀kọ́ girama ti ìjọba nílùú Èkìtì. Wọ́n dẹ̀ tún wá rí wípé àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ láti SS1 títí dé SS3, wọ́n pín kìíní. Ẹ̀yin ẹ ti máa mọ iye owó tí ìjọba ná lórí nǹkan báwọn yẹn. Nígbà yẹn mo jẹ́ olùkọ́ kékeré yẹn tó ń pè ní graduate assistant ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Mo wá ń bá ọ̀gá mi kan, bíi professor mi kan sọ̀rọ̀ pé nǹkan gidi leléyìí o, pé ká tiẹ̀ ṣe ìwádìí lórí ẹ̀, pé bóyá a máa tiẹ̀ lè fi síta, jẹ́ pé tí a bá ti máa ṣe research yẹn tán, tá a bá máa publish paper yẹn, pé àwọn ìpínlẹ̀ yòókù wọ́n tiẹ̀ tún máa lè ṣe, wọ́n máa lè ṣe àwòkọ́ṣe ẹ̀. Wọ́n ní àpé òpé òótọ́ ni o, pé àwọn pé àárí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa lè fún wa lówó aṣáwò, pé wọ́n ṣáà fún mi lówó díẹ̀ pẹ̀lú owó ilé tèmi ní agbọ̀nà ìpínlẹ̀ Èkìtì lọ. Nígbà tá a kọ́kọ́ dé Adó Èkìtì, iléèwé àkọ́kọ́ tí tó yẹ pé iléèwé tó tiẹ̀ ní orúkọ gidi nílùú Èkìtì, tó tẹ̀ pé bẹ́ẹ̀ ni gómìnà tó wà lórí àlééfà, gómìnà fáwọn àwọn náà wà lórí àlééfà, tó yẹ pé ilé ẹ̀kọ́ yẹn náà lọ la kọ́kọ́ débẹ̀ yẹn pé àpé ká tiẹ̀ wo bí o. Mo ṣe kán débẹ̀ yẹn ni mo bá àwọn ọmọ kéékèèké kan, àwọn ọmọ ní abẹ́ igi, pé kí n tiẹ̀ béèrè ibi tí ilé tí ọ́fíìsì principal wọn wà. Ni mo débẹ̀, má rí i pé tí mo fi súnmọ́ wọn, àmọ́ wọn mọ yẹn ò tiẹ̀ mọ ní nǹkan bí aago 10 àárọ̀ tó tiẹ̀ kan wà ní ilé ní yàrá ìkàwé. Mo rí i pé wọn ò tiẹ̀ rí mi. Nígbà tí mo wá súnmọ́, má rí wípé pé fọ́nrán tí wọ́n ń wò lórí, pé fọ́nrán ni wọ́n ń fi laptop wọn wò, fọ́nrán tó dẹ̀ jẹ́ wípé nǹkan tá a lè sọ ní orí afẹ́fẹ́ ni. Mo ṣáà béè lọ́wọ́ pé báwo ni, pé bíbélé ni mò ń lọ. Wọ́n ṣáà náwó sọ́nà yẹn fún mi. Gbogbo ìwádìí mi, mo dé Làwẹ̀, mo dé àwọn ìlú, mo dé Ìleje Méje, mo dé àwọn ìlú bíi márùn-ún nípínlẹ̀ Èkìtì. Gbogbo ìwádìí mi ni pé mo á rí wípé púpọ̀ nínú àwọn olùkọ́ wọ̀nyẹn gan tiẹ̀ ti ń ta laptop wọn, nítorí wípé wọ́n ní ebi ń pa àwọn, àti wípé ìjọba tiẹ̀ fún wọn ní ìjọba ò ṣe ọ̀nà láti pé kí wọ́n tiẹ̀ lè, àwọn púpọ̀ náà ni ò tiẹ̀ mọ kọ̀ǹpútà yẹn lò, ni wọ́n tiẹ̀ mọ nǹkan tí wọ́n fẹ́ fi ṣe gbogbo nǹkan wọ̀nyẹn. Nígbà tá a wá jáde, mo wá padà dé ìpínlẹ̀ èmi kẹ́kẹ́ lè mọ̀ pé àwọn ìjọba wa fúnra wa, wọn gbọ́ àmọ̀ràn. Tẹ́ bá fẹ́ gbà wọ́n lámọ̀ràn, bí pé kán rí yín bí ọ̀tá ọ̀tá kan ní. So bá a ṣe wá padà, mo wá padà dé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, mo wá lọ sọ fún ọ̀gá mi pé nǹkan tá a fẹ́ ṣe ọ̀tọ̀ ni nǹkan tí mo bá ń bẹ̀ o. Mo á wò pé mo á ní pé eléyìí tí màá tiẹ̀ kúkú fi ṣe pépà, pé kí n tiẹ̀ ṣe bí nǹkan táwọn olóyìnbó pè ní article, pé a máa send, pé a máa fi ránṣẹ́ sí àwọn iléèwé, àwọn tí Ilé ìwé ìròyìn wa, pé àwọn newspaper sí wa.
Ilé ìròyìn.
So mo kàn ń gbà yẹn, so mo ṣáà send ẹ. Gbogbo àwọn Sahara Reporters pọ̀ ló gbọ́n ló gbé. Mo wá lẹ lédè òyìnbó, mo wá kọ́ ní "ICT in Ekiti, the road we ought not to have travelled." So mo wá ṣe gbogbo kìíní ẹ̀yẹn ni wípé ti ẹ̀rọ ayélujára nílùú Èkìtì, pé ọ̀nà tí ò yẹ ká tọ̀. So mo wá ṣe gbogbo ìwádìí mi, mo ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n nígbà tí ìpínlẹ̀ tí amúgbálẹ́gbẹ̀ẹ́ ti ìjọ gómìnà ìpínlẹ̀ Èkìtì fún ti ọ̀rọ̀ òṣèlú tó jẹ́ pé wọ́n máa jáde, wọ́n tiẹ̀ tún pé olórí HOD ti iléeṣẹ́ ti ìdí ti department tí mo wà nífẹ̀ẹ́ ńgbà yẹn pé àwọn ẹgbẹ́ alátakò pé wọ́n rán ọmọ wọn sí wa láti pé ká lè bá wọn.
Àbí wọ́n ń lo ọmọ wọn
ọmọ wọn láti pé kí wọ́n lè ohun tí mo fẹ́ fàyọ níyẹn ni wípé àwọn ìjọba wa mọ ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ. Tíjọba bá ń bú àwọn òṣèlú sẹ́wọ̀n yìí pé wọn ò ṣe dáadáa, ìjọba wa náà ló gbà wọ́n bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan. Púpọ̀ nínú wọn ló jẹ́ wípé tí mo máa àwọn ènìyàn tó jẹ́ wípé nípínlẹ̀ wa létọ́ pé wọ́n ò sí ní orílẹ̀-èdè wa ń sìn, tó jẹ́ pé wọ́n wà nílùú míì, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti ń gba owó láti bí ọdún bẹ́ẹ̀ 3 ọdún 4, tó dẹ̀ jẹ́ pé òṣìṣẹ́ ìjọba ṣì ni wọ́n. Gbogbo àwọn kan wọ̀nyí ló yẹ kí ìjọba kọ́kọ́ bójú wò. Bí wọ́n ṣe sọ ká gbé ìgbìmọ̀ dìde, yàtọ̀ sí pàfẹ́ restructure, ká rí wípé gbogbo àwọn àjọ wọ̀nyí, àwọn iléeṣẹ́ wọ̀nyí ni wọ́n ń ṣe, wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe. Ká ti ọkọ́ gbé ìgbìmọ̀ dìde, ká rí wípé àwọn tí wọ́n ò sí lẹ́nu iṣẹ́, àbáwọn tó yẹ pé wọ́n ti ń jẹ́ ghost workers, pé ká kọ́kọ́ lé àwọn yẹn kúrò ná, ká ṣẹ̀ wá mọ iye àwọn tó jẹ́ wípé a ní, nítorí wípé gbogbo owó tá à ń ná wọ̀nyí, àìmọye bílíọ̀nù tó ń jáde yìí, àwọn tó jẹ́ wípé púpọ̀ nínú àwọn bíi 20% àbí 30% àwọn tó ń gba owó yẹn ló jẹ́ wípé wọn ò tiẹ̀ ní ẹni, wọn ò tiẹ̀ ń ṣe iṣẹ́ kankan, tí wọn ò tiẹ̀ ń lọ ibi iṣẹ́, ibi ọ̀nà àti kọ́kúta kọ́kú ti máa bọ̀.
Ọlọ́run kó ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí.
Àmín. Àmín.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa Gbàgede Ìlú ní òwúrọ̀ yìí. A lérò pé ti gbádùn ètò náà, a sì lérò pé ti rí kan kọ́ tàbí méjì nínú ohun gbogbo tí àlejò wa sọ, àwọn àlejò wa méjèèjì tí wọ́n ti sọ. Pàtàkì jùlọ òun ni wípé ìjọba òun náà ni a máa rọ̀ kí wọ́n ṣe ohun tí ó tọ́, kí wọ́n sì ṣe ohun tí ó yẹ. Àwa náà gẹ́gẹ́ bí ará ìlú, ká ṣe ohun tí ó yẹ kí a ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ kì í lọ bí iṣẹ́, ẹ kàn ń jókòó sílé, ẹ kì í ṣe eléyìí tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹlòmíì kan ń gbowó oṣù, ọ̀pọ̀lọpọ̀ nínú ilẹ̀ ń wò mí nílé, ẹ̀rí ọkàn á máa jẹ yín bí mo ṣe ń sọ, báwọn àlejò wa ti ṣe sọ yẹn. Ẹ̀yin gbọ́ mọ̀ nínú ara yín pé ohun tó tọ́ ẹ ò ṣe. Tó bá sọ pé ìwà àjẹbánu ìyẹn corruption, àti ìpìlẹ̀ báyìí ló ti bẹ̀rẹ̀. Gbogbo àwọn tí wọ́n lọ bí iṣẹ́ yẹn náà tí wọ́n sì ń gbowó oṣù, ìwà àjẹbánu náà ni. Tó bá sì máa ṣí owó ẹ̀, ọrùn ààrẹ ni wọ́n máa ṣí sí wọn ní àgbà tá ààrẹ wà lórí oyè o, kò iye báyìí ló sọnù, iye báyìí ni ààrí gbà padà. Gbogbo yín òun náà ni a máa bẹ̀ wípé kí ẹ ṣe ohun tí ó tọ́, kí a ṣe ohun tí ó yẹ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere. Kọ́lọ́run Olódùmarè kó ràn wá lọ́wọ́. Àní rí jù báyìí lọ lórí ètò Gbàgede Ìlú lónìí. Orúkọ tèmi ò yí padà, Rachel Roberts ló ń kí yín pé kọ́lọ́run kó ṣọ́ wa ju ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ.
Farouk Ogunjimi sì ní orúkọ tèmi. Kí ó tó di pé a bẹ̀rẹ̀ sí ní máa bú ìjọba, ẹ jẹ́ kí a yẹ ara wa wò. Ǹjẹ́ àwa gan, ǹjẹ́ a dá fún ara wa? Ipa wo là ń kó láti rí pé orílẹ̀-èdè Nàìjíríà ó dáa? Ipa wo là ń kó gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Tó bá ṣe di àsìkò ìdìbò, ǹjẹ́ a wà lára àwọn tí ó máa ń gba owó ìdìbò, àwọn owó tí wọ́n máa ń fún èèyàn yẹn? Ǹjẹ́ a wà lára àwọn èèyàn tí wọ́n máa ń ta ìbò wa? Ǹjẹ́ a wà lára àwọn èèyàn tí ó máa ń da ìlú rú, tí ó fẹ́ jẹ́ kí ìlọsíwájú kí ó dé bá orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ jẹ́ kí a yẹra wa wò, kí a sì ṣe òtítọ́ pẹ̀lú ara wa, kí a sì ṣe dáadáa sí orílẹ̀-èdè Nàìjíríà, torí ìlú wa ni o. Tí a bá lọ sí àjò, a padà wálé ní ọjọ́ kan. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Farouk Ogunjimi. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó dàbọ̀.